Ẹ kú dédé àsìkò yìí o. Èmi ọmọ yín, àbúrò yín, ọmọ Kẹ́hìndé, aya Olútìmẹ́yìn ló ń kí yín pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú ìgbádùn òpin ọ̀sẹ̀. Ṣé àlàáfíà ni mo bá yín? Ṣé gbogbo nǹkan ń lọ dédé? Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó ń gbọ́ mi lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Lórúkọ Jésù, ilé wa kò ní dàrú lórúkọ Jésù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé gbogbo tá à ń sọ lórí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí, òun náà ni lórí ọ̀rọ̀ ìgbéyàwó. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àlàáfíà àti Ọlọ́run fún wa. Ìmọ̀ ọ̀tá kò ní ṣẹ lórí yín, kò ní ṣẹ lórí èmi náà. Ẹ ó máa gbọ́ mi lọ́sẹ̀ọ̀sẹ̀ o, èmi náà ó sì lè máa fi ránṣẹ́ sí yín lọ́sẹ̀ọ̀sẹ̀ lórúkọ Jésù. Ó ti dára fún wa ná. Kí ni Ọlọ́run fi fún mi láti fi fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí àtẹ̀yin tẹ́ ń bá wa pín káàkiri àgbáńlá ayé? Òun náà ni wípé ìwà rẹ ni ìgbéyàwó rẹ. Ìwà rẹ àti sùúrù, òun ni ìgbéyàwó rẹ. A ti máa ń sọ fún wa lórí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí wípé sùúrù kì í pọ̀ jù àfi tí ò bá ní tó. Àwọn tá a bá lọ sí ìgbà ìwáṣẹ̀, àwọn bàbá àti ìyá ńlá wa, ìdí tán fi ní ibùjókòó tó dára, òun ní pé wọ́n fi ìwà kún ìgbéyàwó wọn, wọ́n fi sùúrù kún ìgbéyàwó wọn. Ọ̀pọ̀lọpọ̀ náà wà tó jẹ́ pé wọ́n ń gbààwẹ̀, wọ́n ń gbàdúrà, a rí wọn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tòótọ́ ní gbogbo wọ́n ń ṣe akitiyan, gbogbo wòlíì tó ń gbàdúrà ni wọ́n ti ń gbàdúrà, especially lórí social media, gbogbo platform náà ti ń gbàdúrà, ṣùgbọ́n kò sí ìyàtọ̀ kankan. Nítorí kíni? Mo sọ fún ọmọ ní tó bá gbàdúrà débì kan, lọ yẹ ìwà rẹ wò. Ọ̀pọ̀lọpọ̀ kì í ṣogun ayé ló ń jà wọ́n lógun, kì í ṣogun ọ̀tá ni, ogun orogún kankan, ogun orogún kọ́, kì í ṣogun èṣù gan ni. Àjẹ́ ò rí tiwọn rò, oṣó gan ò rí tiwọn rò. Ẹbí mi lérè pé kí ló ń jà wọ́n lógun? Ìwà wọn ní ogun tó ń jà wọ́n. Bí ènìyàn ò bá ní ibùjókòó ayọ̀, ó wà lọ́wọ́ ìwà àti sùúrù. Bí ènìyàn ò bá ní ìfọkànbalẹ̀ nílé ọkọ náà, ó wà lọ́wọ́ ìwà àti sùúrù. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló jẹ́ wípé ìwà wọn ló ń jà wọ́n lógun. Kó o tó lọ gbààwẹ̀, kó o tó máa gbàdúrà, kọ́kọ́ yẹ ìwà rẹ wò náà. Tó ti gbàdúrà dé stage kan, ó ti gbààwẹ̀, gbogbo nǹkan ní gbogbo ọṣẹ ló ti fi wẹ̀, ó ti funfun, lọ yẹ ìwà rẹ wò mọ́mì. Dádì, lọ yẹ ìwà rẹ wò pé ókè, kí ni wọ́n ní kí n ṣe tí mi ò tí ì ṣe? Ìwà rẹ ló ò tí ì yẹ wò. Ṣé kì í ṣe ìwà rẹ ló ń jà ọ́ lógun? Ìwà rẹ ni ìgbéyàwó rẹ. Ìwà rẹ ní ìwà ló máa ń pèsè ibùjókòó ayọ̀ fún èèyàn nílé ọkọ. Ìwà ló máa ń sọ bí bóyá ìjókòó èèyàn ò ní. Ọ̀pọ̀lọpọ̀ ní ibùjókòó wọn yẹ̀ nílé ọkọ wọn, tí ibùjókòó tá a pààrọ̀ ibùjókòó wọn nítorí kíni? Nítorí ìwà. Èmi ò ní ogun ayé ò kì í léèyàn nídìí ẹrù, ṣùgbọ́n àwọn tó gun ayé tó ń jà kò pọ̀ bí àwọn tí ìwà wọn jà wọ́n lógun. Àwọn tó gun èṣù jà kò pọ̀ bí àwọn tí ìwà wọn jà wọ́n lógun. Gbogbo èèyàn ló mọ ìtàn Rúùtù. Wọ́n ní Rúùtù abọ́kọkú abọ́kọkú. Ìwà ni Rúùtù lò tó fi dìyà orílẹ̀-èdè tí a fi mú Jésù jáde láti inú ìran Rúùtù. Ẹ́sítérì, ìwà àti ọgbọ́n òun ló fi rin ìrìn àjò ẹ̀ tó fi ráàyè láàfin. Àbẹ́mọ̀ pé Ẹ́sítérì, ibi tó wà, ipò onípò ló gbà, ṣùgbọ́n ìwà ló fi gbà. Ìwà, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọ́n kún fún ìwà ìgbéraga. Ìwọ ìyàwó tó kún fún ìwà ìgbéraga, ìwà ìdọ̀tí, ìwà ìmẹ́lẹ́, àìkánikún, àfojúdi, òfófó ṣíṣe, ìsọ̀rọ̀ ẹ̀yìn, ìṣọ̀tẹ̀, àwọn ìwà ìbàjẹ́ gbogbo ẹ̀rí tó kún fún, o sì ló fẹ́ rí ìdíjókòó nílé ọkọ, olóòní bùjókòó ayọ̀. Ìwà rẹ ni kó o kọ́kọ́ lọ tún ṣe ná, kó o tó lọ gbàdúrà tún ìwà rẹ ṣe, kó o tó lọ máa gbà àwẹ̀ tàbí kó o tó lọ máa sunkún bá wòlíì, kọ́kọ́ yẹ ìwà rẹ wò ná, wípé ṣé kìí ṣe ìwà mi ló ń jà mí lógun? Bíbélì ní ọlọ́gbọ́n obìnrin a máa kọ́ ilé rẹ̀, ṣùgbọ́n aṣiwèrè àfọwọ́ rẹ̀ á fi da títí ẹnu. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn níbi tí ẹlòmíì pẹ̀lú ìwà ìbínú, ìbínú gbígbóná, ẹlòmíì á dẹ̀ ṣiṣẹ́ fógún ọdún, nígbà tí ìbínú yìí bá dé, á dẹ̀ ra fọwọ́ rẹ̀ á fi dànù. Ẹlòmíì ìlara àti ìbínú ló fi fọwọ́ rẹ̀ ló fi lé rẹ̀ kúrò nílé ọkọ. Mọ́mì, lọ yẹ ìwà rẹ wò ná. Dádì, lọ yẹ ìwà rẹ wò. Kí ni ń jà ọ́ lógun? Kí lórísun ogun tí ń jà ọ́? Ṣé kìí ṣe ìwà rẹ ni?
Aṣọ lọ́sẹ̀ tó kọjá, àwọn kan gbà sí ìbínú, àwọn kan sì gbà sí dáadáa. Ṣùgbọ́n ọmọ Kẹ́hìndé Ayé Olùtìmẹ́yìn, àwa ti jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, a sì farapamọ́ síbi abẹ́ òjìji Olódùmarè. Ikú kan ò ní wá pa. Ẹni tó bá ní ká kú, irú ẹni bẹ́ẹ̀ ní òkú, torí Bíbélì ti sọ nípa tèmi wípé ẹ̀mí là á fi rọ́pò ẹ̀mí mi. So ẹ̀mí là á fi rọ́pò ẹ̀. Má wulẹ̀ rokú sí mi, mi ò ṣe é rokú sí báyìí. Bọ́gẹ̀dẹ̀ bá gbọ́wọ́ sókè báyìí, ara ẹ̀ ní máa fi ń nà kó má bàa padà sí ọ lórí. So òótọ́ ọ̀rọ̀ ni mò ń bọ́ sọ lórí ọ̀rọ̀ sí tí ẹ̀mí ní tí ó ṣayé ẹ̀ láǹfààní ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ọ̀rọ̀ sí tí ẹ̀mí, tẹ́ ẹ bá gbọ́rọ̀ sí tí ẹ̀mí eléyìí, ẹ jọ̀wọ́ ẹ tó bá mi pín fún gbogbo ayé bẹ́ẹ̀ ṣe máa ń bá mi pín. Ipe ẹ̀rí bí ìgbéyàwó ṣe ń túká lóde òní, kí ló fà á? Kì í ṣogun oṣó, kì í ṣogun àjẹ́ nígbà míì tí a máa ń fọkàn sí. Ìwà ló ń tú ìgbéyàwó ká àti àìlè ní sùúrù n tó ń tú ìgbéyàwó ká ni. Bí gbogbo wa bá lè fi sùúrù àti ìwà kún ìrìn àjò wa, ìgbéyàwó á dùn mọ́rán. Ètò Ọlọ́run ní ìgbéyàwó, Ọlọ́run ní inú dídùn sí ìgbéyàwó. So mò ń rọ̀ ọ́, mọ́mì tó ń gbọ́ mi, dádì tó ń gbọ́ mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò tẹ́ ẹ wà ní gẹ́gẹ́ to marry, ẹ jọ̀wọ́ ẹ já fi ìwà kún ìwà. Torí àwọn àgbà bọ̀ wọ́n wí, wọ́n ní ìwà lẹwà ọmọ ènìyàn. Obìnrin sọ̀wànù, ó lóun ò lórí ọkọ. Kódà ọkùnrin náà sọ̀wànù, ó lóun ò lórí aya. Kí ní lé ọ káàkiri? Ọ̀pọ̀lọpọ̀ ló ti di sáǹsá àtàlárìn káàkiri, ẹ̀rí láti ilé ọkọ kìíní bọ́ sí ilé ọkọ kejì. Ṣùgbọ́n kí ló ń lé wọn káàkiri? Ìwà náà ni. Ìwà nínú àwọn tí ìwà nínú àwọn táyé ń ṣe òpọ̀, àwọn tó gun ayé ń jà òpọ̀ bí àwọn tí ìwà wọn ń jà wọ́n lógun. Ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, má fi ṣèbínú tó bá tiẹ̀ gbọ́ fídíò clips yìí, ìwọ fi ránṣẹ́ sí àwọn ènìyàn. Ìwà rẹ ni kó o tún ṣe, kó o yé gbàdúrà. Àdúrà ọ̀pọ̀lọpọ̀ ti sú Ọlọ́run, torí pé tó bá fi tó yẹ kó o ṣe sílẹ̀ tó o ṣe, tó lọ tó ń dúró kọ́lọ́run ṣe títí ẹ̀, Ọlọ́run ò ní ṣe títí ẹ o. Ìwọ ni kó o tún ìwà rẹ ṣe, kó o yé yodì, kó o yé hùwà ọ̀bùn, kó o yé hùwà àìnítìjú, kó o yé hùwà ìbínú gbígbóná àti ìkorò ọkàn, àìní sùúrù ńkọ́. Kó o mú gbogbo àwọn yìí kúrò, kó o kóyàn mọ́ra, kó o fi ìfẹ́ hàn, kó o ní kó o jẹ́ ẹni tó lọ́yàyà. Ẹlòmíì ò tiẹ̀ kì í rẹ́rìn, ẹlòmíì àlejò kan ni bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ bọ́ lọ́wọ́ ọlọ́pàá. Fọyàyà kún ìrìn àjò rẹ, kó yàn mọ́ra, fi wà ní ìrìn àjò ìgbéyàwó rẹ. Ọlọ́run ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ̀yin tí ìwà ti bà ti yín jẹ́, tí ìwà ti lé yín kúrò nídìí ẹrù yín, tó ti lé yín kúrò nídìí ẹrù yín lórúkọ Jésù, nínú ọ̀rọ̀ sí tí ẹ̀mí yìí, Ọlọ́run yóò ṣí yín ní etí inú lórúkọ Jésù. Ibi tó bá yẹ kẹ́ ẹ ti ṣe àtúnṣe, ẹ ṣàtúnṣe ìwà yín, torí pé ìwà máa ṣíyàn nídìí níbi ẹrù ènìyàn. Ìwà a máa gé ayé, a máa gé ẹ̀mí ènìyàn kúrú bí ènìyàn bá ní ìwà rere nígbà míì. Ìwà a máa rẹ́yàn jábọ́ níbi àtẹ̀gùn ògo láyé. Ìwà lè jẹ́ kí ènìyàn ẹ̀rí, ìwà ló jẹ́ kí Fáṣítì, kí ẹlòmíì kò gba ipò Fáṣítì mọ́ lọ́wọ́ nínú Bíbélì. Odidi ayaba ni, ìwà sì lé kúrò níbi ẹrù ẹ̀. Mọ́mì àti dádì tó ń gbọ́ mi, ìwà ò ní lé ọ láàfin lórúkọ Jésù. Ó dáa náà, bí wà ò bá ní lé ọ láàfin, ọwọ́ rẹ ló wà. Tọ́jú ìwà rẹ, tún ìwà rẹ ṣe. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́, yóò ràn èmi náà lọ́wọ́ lórúkọ Jésù. Ọmọ Kẹ́hìndé Ayé Olùtìmẹ́yìn lórúkọ mi. Gbogbo bí tẹ́ ẹ bá ti ń gbọ́ mi, bóyá ẹ fẹ́ pè mí, ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ fún ìmọ̀ràn tàbí fún àdúrà, ẹ lè pè mí sórí nọ́mbà yìí: 07405881240, 07405881240. Nọ́mbà mi nìyẹn. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Tàbí kẹ́ join wa lórí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí lọ́jọ́jọ́ Friday ní dédé aago 8 United Kingdom time. Ẹ̀rí bá a ṣe máa ń ṣe nìyẹn lórí Facebook. Ẹ pè ẹ send request sí mi, ẹ darapọ̀ mọ́ wa kẹ́ ẹ jájọ sọ̀rọ̀ ìṣítí ẹ̀mí lórúkọ Jésù. Ìwọ ìyá tó ń gbọ́ mi, ilé rẹ ò ní dàrú lórúkọ Jésù. Ṣùgbọ́n bó bá ṣe ń gbọ́ fídíò yìí, bá mi pín fún ayé, kó sì tún ìwà rẹ ṣe. Ó dìgbà kan náà, màá tún rí yín lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. Bye.